Fọba wa Sùlù Ubandoma kọ́kọ́ tán fún Mudiru Ọbaṣọ́lá gbẹ̀rù ládùúgbẹ́ sí. Àṣeṣe ewu fọba wa Sùlù ara ń ka dédé fọba wa Sùlù Ubandoma kọ́kọ́ tán fún Mudiru Ọbaṣọ́lá gbẹ̀rù ládùúgbẹ́ sí. Àrólé Alimi tò ní baba kẹ́pẹ́ ọlọ́njẹ́ pẹ́ ọba wa nílẹ̀ yìí ọba jẹ́ pẹ́ ìsọ̀lá mi òpó ọmọ Sùlù ọmọ Sùlù ọmọ ayé labówó ọmọ ayé labówó ọmọ bá wa ọmọ ọmọ ọláọ̀fẹ́ ọmọ bọ́láta wọ́n wo gbòòrò lẹ̀ yìí bó ti tóbi tó oyè Ubandoma tí wọn ò jẹ́rí Ọbaṣọlá gbẹ̀rú náà sọ pé ó tọ́ sí oyè yìí dùn mọ́ wa ó tẹ́ wa lọ́rùn Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Àṣeṣe ewu fọba wa Sùlù ara ń kà dédé fún. Ọbaṣọlá gbẹ̀rú wọ́n sọ pé ká dúpẹ́. Tọ́ṣọlá gbẹ̀rú wọ́n sọ pé Kàlámẹ́wù Bandoma wọ́n sọ pé ká dúpẹ́. Ṣéwàtòlè Kádírì wọ́n sọ pé ká dúpẹ́. Aljuma Salman wọ́n sọ pé ká dúpẹ́. Ọbaṣọlá gbẹ̀rú wọ́n sọ pé ká dúpẹ́. Ìmáàmù Àbújá wọ́n sọ pé ká dúpẹ́. Central Mosque Àbújá wọ́n sọ pé ká dúpẹ́. National Mosque Àbújá wọ́n sọ pé ká dúpẹ́. Wọ́n ló dùn máa wà wípé tẹ́ wa lọ́rùn. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Àṣeṣe ewu fọba wa Sùlù ara ń kà dédé fọba wa Sùlù Ubandoma kọ́kọ́ tán fún Mudiru Ọbaṣọlá gbẹ̀rú ládùúgbẹ́ sí. Ọjọ́ 31 oṣù December, December 31st ọdún tá wà yìí, ìyẹn déédéé aago 9 òwúrọ̀, a ó ṣàdúrà fi dúpẹ́ fọlọ́hún fún bàbá wa Ọbaṣọlá gbẹ̀rú tán di mọ́mú àgbà fún lu Nàìjíríà. Gbogbo afáàlẹ̀ yìí ni yóò wà níbẹ̀, pálásì ọba lọ́rin la ó ti ṣe. Àṣeṣe ewu fọba wa Sùlù ara ń kà dédé fọba wa Sùlù Ubandoma kọ́kọ́ tán fún Mudiru Ọbaṣọlá gbẹ̀rú ládùúpẹ́ sí. Tó bá dọjọ́ kejì nínú oṣù kínní, January 2nd, 2026, a ó wé láwàní fún Ubandoma, pálásì ọba lọ́rin la ó ti ṣe. Àṣeṣe ewu fọba wa Sùlù ara ń kà dédé fọba wa Sùlù Ubandoma kọ́kọ́ tán fún Mudiru Ọbaṣọlá gbẹ̀rú ládùúpẹ́ sí. Bàbá wọba lọ́rin ọ̀pẹ̀ àwapọ̀ o. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Wọ́n lọ́lọ́run yóò jẹ́ láti bọ̀ tán lórí àléfà o. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Wọ́n lọ́lọ́run kó má sọ yín dọba bòmíràn o. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Wọ́n ní gbogbo ohun tán lábùyín kó jagun délẹ̀ o. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Gbogbo ọmọ kéwú ń bá bàbá yọ o. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Gbogbo ọmọ kéwú Dárúlì Kìtàbí. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Gbogbo àṣà àti sáà Dárúlì Kìtàbí o. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Gbogbo àwọn afánilẹ̀ yìí ń bá bàbá yọ o. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́. Ọbaṣọlá gbẹ̀rú sọ pé ká dúpẹ́.
Bàbá wa ọlọ́lá wa, ọba mùsùlùmí, ọba ìlú Ìlọrin àti agbègbè.
Sheikh, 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 والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي.
Àpéjọ sí fáadà mai martaba báyìí nísìn láti ṣe ẹ̀yẹ àti àpọ́nlé fún ọmọ ìyá wa. Àkúkú fìgbà kan máa lọ títí títí wípé wannan masallaci sani, wannan masallaci sani, a masallatai da yawa ya zama wato shine liman wurare da yawa, amma da Allah ya shirya sai daga shi aka nada shi babban liman cikin limamai na Abuja Central Mosque. Ga shi na yau a rí pé ní bọ́lọ́n bá fẹ́ ṣe àgbéga fún ẹrú rẹ̀ kan, yóò fa ayọ̀ náà ní láàrin jàmáà, ó sì pé tí mo fẹ́ fi ọ́ ṣe ni gẹ́gẹ́ bí èyí tá à ń rí lọ́wọ́, tá à ń rí lọ́wọ́, tá à ń rí lọ́wọ́, tá à ń rí lọ́wọ́ yìí. Àlùfáà wa Sheikh àkọ́kọ́ number one, ẹni tó lọ́n fi jíǹkí wato manyan malamai waɗanda suke so su yi aiki ga Allah. Bayan haka ɗin Allah ya kara masa yadda, sai sa shi a gaba, ya ce to ka ci gaba, ka tafi garin nan da ake kira Abuja, wato ìlú ńlá ni tó ń jẹ́ bàbá ìlú nínú gbogbo àwọn ìlú tí ń bẹ ní Nàìjíríà. Gbogbo ara rẹ̀ sì mọ̀ bí Mùsùlùmí Àbújá bó ṣe pọ̀ tó. Wọn náà lọ jẹ́ kan nínú àwọn tí wọ́n máa mójútó ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Torí náà, ìjókòó ọpẹ́ la fẹ́ wé láwàní rẹ̀ tí ń jẹ́ láwàní First Malamin Ubandoma náà la torí ẹ̀ jẹ́ òun, torí ẹ̀ la torí ẹ̀ pé ká farabalẹ̀ fún un. Erigun àdúrà bẹ̀rẹ̀ la wà yìí. Ṣe ṣe ṣe.
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة.
Àlékún jòkó àlàáfíà tí gbogbo gbà Ọlọ́run bá bùn wọn, bá fi ọlọ́kàn balẹ̀ sí i, láyà balẹ̀ sí i, ìlú láyà balẹ̀ fún wọn, gbogbo tí ń jẹ́ ìránṣẹ́ máa ń láàfíà wọ́n sábà rẹ̀ dá fún bàbá ọba lù lọ ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà ara, àlékún dùnnú, àlékún gbígbà àdúrà, àlékún arzikí àti gbígbà sí gbogbo gbà wọ́n sábà fi sọ̀rọ̀ ta fún wa. Bismillah ní ìlà fìlàpapọ̀ wa. Àmín. Bismillahir Rahmanir rahim. Ìlà fi Quraish ìlà fi hẹ́n rihlata ash-shita'i was-sayfi falyabudu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àfi àlùbáríkà àwọn ìyá ibẹ̀ lọ́hùn. Bàbá Malami Ubandoma, the first Malami Ubandoma. Wọ́n tún wá ń jẹ́ ìmáàmù àgbà ní National Mosque l'Abuja. Àbáríkà bàbá la ìbéèrè. Bẹ́ẹ̀ni, àlùbáríkà bàbá tí wọ́n ti fún wọn ní Ubandoma, òun ló bí èyí ìmáàmù National Mosque náà. Àlùbáríkà wọn àti fi tọrọ fún wọn. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, àlékún àrísìkí, àlékún gbígbà àdúrà, wọ́n fi lu àyè náà pẹ́pẹ́pẹ́. Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún yín. Àmì mẹ́ta mẹ́ta lórí ẹ̀. Àmínà, àmínà, àmínà ya Allah. Àbáríkà bẹ́ẹ̀ láì bẹ́ẹ̀ lọ́hùn. Gbogbo wa náà ta wá nítòsí àti níjẹ̀ tá a bá dúpẹ́ nílẹ̀ yìí, látòkèrè, láti Kánò, láti òkè òkun, gbogbo wa náà pátápátá àtàwọn míì tó túnbọ̀ lọ́nà lọ́nà jẹ́ dé máa láyà tà láàfíà kájí padà sáyọ̀ láàfíà. Bisimilahi méjì, Suratul Fatiha méjì méjì. Nígbà mẹ́wàá wọn fẹ́ ká wí gbólóhùn tá a wí yìí, a bá wí dẹ́sà sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. Suratul Fatiha ti di méjì lákè lẹ́yìn rẹ̀, bàbá sọ̀kalẹ̀ rẹ̀. Àsàlátù tá a wí síwájú yìí, ọ̀tún míì tó jẹ́ mẹ́wàá àwa wí. Ọlọ́run kó wọlá àwọn tí wọ́n máa ń wí bẹ́ẹ̀ tá a gbà lẹ́nu wọn. Bàbá àwọn máa gbà fún gbogbo olúwa àti gbogbo agbègbè ẹ̀. Wọlá abẹ́ tí wọ́n wí tọ́lọ̀ máa gbọ́ gbà. Ọpẹ́ tá n bá bàbá wa dú lérí bí tí máa gbà lọ́wọ́ wọn. Ọmọ tá àgbélé yìí náà sí o. Ọlá tiwọn. Àbá wa the first Malami Ubandoma, the national imam fún National Mosque l'Abuja. Ọlọ́run gba ọpẹ́ wọn tá à ń bá wọn dú ọlá tí wọ́n kó gbẹ́pẹ́ nìkọ̀ọ̀kan wa náà. Àmì mẹ́ta mẹ́ta lè lérí. Àmínà, àmínà, àmínà ya Allah. Wọ́n ní gbogbo wa ká wí gbólóhùn tá a wí àsàlátù nígbà mẹ́wàá, Fátíà méjì, àsàlátù mẹ́wàá, àmọ́ kájẹ́ ni wọ́n kò ní wí tá a wí ká dákun tó lọ lọ́wọ́.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم.
اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين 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 يا الله. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. حمدا يوافي نعمه ويكافي مزيده ويدفع عنا ضرره ونقمه. آمين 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 يا الله. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين ومتى. آمين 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 يا الله. صلاة الفاتحة، صلاة تنجينا، صلاة الفاتحة. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك على درجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. يا ربي يا الله يا مجيب الدعوات. آمين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم
وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. Wọ́n ní nígbà mẹ́ta kàgbé Ọlọ́run gba, Ọlọ́run bá àlùbáríkà sí. Àmínà lápapọ̀ wa. Ọlọ́run gbà, Ọlọ́run bá àlùbáríkà sí. Àmínà. Ọlọ́run gbà, Ọlọ́run bá àlùbáríkà sí. Àmínà. Ọlọ́run gbà, Ọlọ́run bá àlùbáríkà sí. Àmín. Bisimilayi mẹ́ta, subhana rabbika délẹ̀ mẹ́ta. Àmín. Bisimilayi rahman rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin. Àmín. Bisimilahi rahman rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Alhamdulillahi.
Wọ́n ní kí gbogbo akáṣọ pé Ọlọ́run ó gbà á. Wọ́n ní ká Ọlọ́run fa àlùbáríkà sí i. Amínà. Ká tún sọ pé Ọlọ́run ó gbà á. Ọlọ́run fa àlùbáríkà sí i. Amínà. Ká sọ pé Ọlọ́run ó gbà á. Ọlọ́run fa àlùbáríkà sí i. Amínà. Wọ́n ní àmọ́ palẹ̀ mọ́ rábà náà. Ilé bọ́gàjì ilé àsìlẹ̀kẹ̀ lọ́jà tuntun, ₦5,000, ₦10,000 ó dé yìí, 200 àwọn ìyàwó bàbá ó ti wọlé. Nígbà tá à ń palẹ̀ mọ́ rábà náà lọ́wọ́ báyìí, wọ́n ní gbogbo wa ká dákun ní ọjọ́ ọ̀túnla kọ́lọ́wọ́ láwọn bàbá kó fi wá sàgbàgbà náà. Àwọn gan-an tá à ń bọ̀ wá gbá kó mọ́sà fi àwọn náà sàgbàgbà náà pẹ̀lú ẹ̀mí àtàláfíà ara ni o, ìfàyàbalẹ̀ fọkànbalẹ̀ ni o, àti ìgbàdúrà béèrè bíi tàfà àgbà ọlọ́mọ́sà bá a ṣe bẹ́ẹ̀ fún wa. Naam, bisimilahi ilafi, bisimilahi rahman rahim, ilafi quraishin ilafihim rihlata shita'i was-sayfi falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín wa mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah. Alhaji Abdulateef Sọlágbẹrú, ₦10,000. Sheikh Jamaluddin Adam Abdallah Alori, 100,000 wọn ó ti wọlé. Owó àwọn ìlú, ₦20,000 ó ti wọlé.